Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kan máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbé wọn kèrègbè o. Àkèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhun agogo lẹ́nu. Kékeré báyìí látà máa ń kiri wọn ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kiri wọn ní kò ṣe mímì fàdíyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí? Ìkànnì Àlìyámúyẹ TV and Radio, the voice of the voiceless, number 9 Ṣọláńkẹ́ Street, lẹ́yìn làárọ̀ yìí, lábíọ́láwẹ̀, lábẹ́òkúta àti ń dábí ẹ̀dùn ni o. Eléyìí tí a ti ń rọ̀ bí òwe èní ọjọ́ 18 ìyẹn nínú oṣù keje ọdún 2023. Gbogbo ẹ̀ lẹ́ni àánú tèní àmọ́ èèyàn wa gbé inú ìwé lọ́wọ́ mọ́ nìyẹn tí kì í ṣe èèyàn. Kò bá jẹ́ pé èèyàn ni wọ́n ti yẹn níbi ẹni yóò jìgá. Àná ti lọ báyìí, àwa àtẹ̀nílẹ̀gbẹ́ ọ̀la nìkan báyìí lójú ọlá abẹ́lẹ́ ọmọ nínú àná kóṣọ́ kóṣọ́ àjọlá lọ tẹ̀rọ bá dé pé oore àpàdà rẹ̀ mẹ́rin gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́mọ jẹ́ kárí gbàdé gbòòrò ayé lẹ́nu àná sára tàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ mà ti kú, ọ̀pọ̀ ti lọ, ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fàbọ̀. Àwọn tó tó wà nílé ayé àti wọn tí wọ́n tó wà náà, wọ́n mà ti kú nílé ayé tó wà láyé tiwa láàárọ̀ tòní. Àná ńlá gbà yẹn lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí, alihamudulilayi kẹsíra. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ yẹn síbi tí òfo ẹ̀ ráyè sàmí abẹ́ bísí ẹ̀ sàmí kẹgbẹ́ tó àdúrà mi kẹfọ́ àdúrà bọ́jú láàárọ̀ tòní. Ó máa dùn ní o, oyin á tún wà nù ẹ̀. A máa gbéra wa débẹ̀, á gbéra wa tìrabàyè àwọn ní bá ní débẹ̀. Ọ̀rọ̀ bọ́tì mi láàárọ̀ tòní, òun ló wà lójú òpó Facebook, òun ló jẹ́ kẹ́ máa rí wa wà tó ojú òpó YouTube, òun ló jẹ́ kẹ́ máa rí wa wọ́n bẹ̀. Akọ̀dùn ní mọ̀ lọ́wọ́ wálé kádàrá, òun kan gẹ̀ẹ́sì síbẹ̀. Àjọ ń ṣàjọ wa náà ni láàárọ̀ tòní, àjọ máa gbéra wa débẹ̀ ni o. Orúkọ ọmọ báyìí níjànú ọmọ Ṣòwòlé Mọ́ṣú lórúkọ tèmi, SMD Sports. Ẹjẹ́ akọ́kọ́ tá ní gbogbo Nàìjíríà ní kàtìkà kọ́kọ́ ṣẹ́gbàgẹ́ láàárọ̀ tòní. Inú ikọ̀ ẹgbẹ́ lọ Rivers United ní Nàìjíríà lẹ̀ mo láǹfà láti máa gbóríwọ̀ ṣẹ́rí ikọ̀ Rivers United. Ìròyìn kan ń lọ lóde ìyẹn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ṣẹ́rí ikọ̀ Rivers United yẹn, wọ́n ní wọ́n ti ń wo ẹnìkan tó yẹ pé má lè gbàgbé ìyẹn fún ikọ̀ Super Eagles nígbà kan rí, ìyẹn Joseph Yobo, tó jẹ́ pé òun ní balógun fún ikọ̀ Super Eagles nígbà kan rí. Wọ́n ní wọ́n ń wò lójúlójú wípé àwọn fẹ́ gbé Joseph Yobo, àwọn fẹ́ gbé wọlé nítorí pé wọ́n wá ṣe kíni ó wá jẹ́ bí alága àgbà fún ikọ̀ Rivers United. Àwọn náà fẹ́ máa ṣe copycat ni. Wọ́n pé ní ọ̀sẹ̀ tó lọ lòun ní ikọ̀ Enyimba International, òun ni wọ́n kéde má lè gbà pé fún ikọ̀ Super Eagles nígbà kan rí, òun wá ikọ̀ kẹ́nu, òun lọ kéde gẹ́gẹ́ bí alága àgbà fún ikọ̀ bọ́ọ̀lù Enyimba International. Àwọn tí wọ́n ikọ̀ Rivers United, àwọn náà ti ń wò báyìí pé ó ṣe kí wọ́n gbé Joseph Yobo wọlé kó ní wọ́n wá ṣe alága àgbà ìyẹn fún ikọ̀ Rivers United. Tó bá ṣe máa jẹ́, bá ṣe máa wà sí, a máa gbéra wa débẹ̀, a máa jẹ́ kó yé yín. Bó bá yẹ kó darapọ̀ mọ́ wọn ni àjẹ́ ó yé yín. Bí bá sì láǹfààní láti máa darapọ̀ mọ́ wọn náà, àti máa gbé yín níbà, máa gbé yín tìràbàyè láti bẹ̀ pàápàá. Ó dínú ikọ̀ Enyimba International, ó dínú ikọ̀ Enyimba International tìlú ọba o. Eléyìí tó yẹ pé àwọn ọlọ́gbọ́dẹ líìgì Nàìjíríà ní sáà tá a wà yìí, ní sáà tó lọ òjè ṣẹ́rí Enyimba International, ìwé kan ló dé lẹ́yà tàná. Wọ́n ní ṣẹ́rí gbogbo wọn alákòóso inú ikọ̀ Enyimba International tó ti mọ́ àwọn ìgbìmọ̀ olùkọ́ni, gbogbo àwọn òṣìṣẹ́ inú ikọ̀ Enyimba International, wọ́n ní kọ́ dígbọ́dà gbogbo wọn kọ́ kúrò nínú ikọ̀ Enyimba International. Wọ́n ní kí wọ́n lọ reapply, kí wọ́n lọ tún ìwé kọ, kí wọ́n fà fi gbaṣẹ́ nínú ikọ̀ Enyimba International, látàrí pé omi tuntun ti tú, omi tuntun ti rú, ẹja tuntun ti tẹ̀ ó ti wọnú ẹ̀ ní. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe alákòóso inú ikọ̀ Enyimba International lọ́wọ́ tá a wà yìí àti ìdà yìí sílẹ̀, ẹ lọ reapply fún ipò yín. Wọ́n wá fún wọn ní ọjọ́ 2 ni wọ́n fún wọn, 48 hours òun ni wọ́n fún gbogbo wọn kí wọ́n lọ láǹfààní láti máa kọ ìwé mìíràn wálé pé àwọn fẹ́ gbaṣẹ́ nínú ikọ̀ Enyimba International padà. Wọ́n ní àmọ́ Ìròyìn kan bóde lánàá, wọ́n ní ìròyìn kan bóde láàárọ̀ tòní. Wọ́n ní wọ́n sọ pé olùkọ́ni Finidi George pé wọ́n ti lé Kánú ń wá kọ́kọ́ ti bọ́ síta o. Ó ní olùkọ́ni Finidi George, ó ní ọ̀rẹ́ mi gidi gan ni. Ó ní olùkọ́ni Finidi George, ó ní kò tí ì kó inú ikọ̀ Enyimba gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Enyimba International. Ó lóun ṣe ní olùkọ́ni fún ikọ̀ Enyimba o. Ó ní kò sí, ó ní negotiation kan kò sí ń bẹ̀. Ó ní olùkọ́ni Finidi George èyí tó kéde sáà táwa òun ló gbadé líìgì Nàìjíríà, ó ní ló sì máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Enyimba. Ẹ bá sì gbàgbé pé àdéhùn ọdún 2 ni olùkọ́ni Finidi George ló tọwọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ Enyimba International lẹ́yìn tó rọ́pò ẹ̀yẹn olùkọ́ni Fatai Osho, lẹ́yìn tó rọ́pò ẹ̀ ní 2021, tó rọ́pò olùkọ́ni Fatai Osho. Àdéhùn ọdún 2 ẹ̀ yóò sì máa tẹnubodò nínú oṣù kẹsàn-án ọdún tá a wà ìlàdéhùn ìyẹn Finidi George máa tẹnubodò. Ó sì ń bá wọn lákòóso fún ikọ̀ Enyimba, ó ti ń bá wọn sọ bó ṣe fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Enyimba International. Kánú ti sọ pé o olùkọ́ni Finidi George ni olùkọ́ni fún ikọ̀ Enyimba ní sáà tá a wà yìí. Ó ní àwọn òlé olùkọ́ni Finidi George, òun ló sì máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Enyimba. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ọ̀rọ̀ Victor Osimhen, agbẹnusọ fún Victor Osimhen eléyìí tó orúkọ ẹ̀ ń jẹ́ Robert Galenda, ó ti sọ̀rọ̀ kadà lórí Victor Osimhen. Ó ní gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ eléyìí tẹ́ ń gbé káàkiri pé Victor Osimhen kò tọ́wọ́ wà déhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ó ní ẹ gbàgbé ẹ̀, ó ní kò sọ̀rọ̀ ń bẹ́ o, wípé òun ò fẹ́ fẹ́ wí àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó ní fake news, gèǹjẹ ìròyìn ni. Ó ní ẹ má tẹ̀lé sí wọn o. Ó ní ẹ má tẹ̀lé sí èrò mọ́bi tó ń lọ. Ó ní ẹ má wọ́wọ́ sí èrò mọ́bi tó ń lọ o. Ó ní Victor Osimhen ní sáà tó ń bọ̀, inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni ó sì máa tẹ̀ wá sí ọdún máa bá bọ́ọ̀lù fún. Ó ní ní sáà tó ń bọ̀, àwọn àti Napoli àti Victor Osimhen, wọ́n ti máa ṣe kíni, wọ́n ti máa ṣe dáadáa ní líìgì orílẹ̀-èdè ìta lónìí àti nínú ìdíje Yorùbá Champions League. Ó ní inú ikọ̀ Napoli, òun ní Victor Osimhen ni yóò sì máa láǹfààní láti máa wà ní sáà tó ń bọ̀. Ó ní kódà yóò fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ èyí ń bá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù lórí Napoli. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọ̀dọ́ Victor Osimhen náà mo ṣe láǹfààní láti máa wà. Emmanuel Ṣèyí Adébáyọ̀, agbábọ́ọ̀lù nígbà kan ní ìyẹn fún ikọ̀ Arsenal àti ikọ̀ Man City, kódà ó gbà fún ikọ̀ Real Madrid, ọmọ tó gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Togo, àmọ́ ọmọ Nàìjíríà ni. Ó sọ̀rọ̀ kan lórí Victor Osimhen. Kí ni Adébáyọ̀ sọ lórí Victor Osimhen? Emmanuel Ṣèyí Adébáyọ̀ ó má sọ̀rọ̀ jáde. Ó ní ṣẹ́rí Victor Osimhen yẹn, ó nóun ní ó gba ife ẹ̀yẹ, òun ló gba àmì ẹ, òun ló máa gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nígbè àgbáńlá ayé, ìyẹn nílẹ̀ adúláwọ̀ ni o, ìyẹn Africa Best Player of the Year, ìyẹn ti ọdún yìí. Wọn oníwòye bílẹ̀ ìgbẹ́gbẹ́ tẹ̀fi sọ bẹ́ẹ̀, ṣẹ́yìn òrí Riyad Mahrez ni ẹ iṣẹ́ tó ṣe fún ikọ̀ Man City ni, àbí ẹ̀rí Youssef En-Nesyri tó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla tó fi láǹfààní láti gba ife ẹ̀yẹ Europa League? Ó ní ṣe ẹ̀yin orí nǹkan tí wọ́n ṣe fún ikọ̀ wọn ni. Ó ní ẹ wò ó, ẹ̀yin oníròyìn, ẹgbẹ́nu yín dákẹ́. Ó ní ṣe rí Victor Osimhen, iṣẹ́ tí Victor Osimhen ṣe nínú ikọ̀ Napoli, ó ní iṣẹ́ gidi gan ni o. Ó ní iṣẹ́ ìgbà pé ikọ̀ Napoli ọdún 31 ni wọ́n ti gba ife ẹ̀yẹ lórí ìta ni wọ́n ti gbà kẹ́yìn, tó yẹ pé Diego Armando Maradona ló gbà kẹ́yìn fún wọn. Ó ní Victor Osimhen yìí náà, òun ló yẹ kí wọ́n láǹfààní láti máa gba ife ẹ̀yẹ Italian Serie A. Ó ló ti láǹfààní láti máa mẹ góò sáwọn, ó tún gba agbábọ̀ tó yẹ pé omi góò sáwọn jùlọ inú ìdíje Italian Serie A. Ó ní ó di mélòó? Ó ní ó di méjì. Ó ní gbogbo nǹkan tí Victor eléyìí tó ṣe yìí, Victor Osimhen tó ṣe yìí, ó ní òun ló ń lékè láti gba ife ẹ̀yẹ agbábọ̀ tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀. Emmanuel Ṣèyí Adébáyọ̀, òun náà gba ife ẹ̀yẹ yìí gẹ́gẹ́ bí agbábọ̀ tó ṣe dáadáa jùlọ ní gbogbo àgbáńlá yé, ìyẹn nílẹ̀ adúláwọ̀ ní 2008 lòun gba ife ẹ̀yẹ Africa Best Player of the Year. Ó ní Victor Osimhen, bẹ́ẹ̀ bá fún mi ní tákàdá àti gègé pé kí n kọ́ lórí láti 10 ìyẹn sórí 20, ó náà wọ́n fi Victor Osimhen òun fún ní 12, eke 12, máàkì 12 ní Victor Osimhen ó máa gbà lọ́wọ́ òun. Ó ní lóòótọ́ lóòótọ́, ẹ máa wò pé Sadio Mane ń bẹ̀ ń bẹ̀. Ó ní àmọ́ Sadio Mane inú ikọ̀ Bayern Munich, ó ní ìfarapọ̀ òjò orí mú mi inú kẹ́kọ̀ọ́ Bayern Munich. Ó ní Muhammadu Salah inú ikọ̀ Liverpool, ó ní òun náà ṣe dáadáa ní sáà tó lọ yìí. Ó ní Zambo Anguissa inú ikọ̀ Napoli, ó ní lóòótọ́ lóòótọ́ yẹn náà ṣe dáadáa. Ó ní àmọ́ Victor Osimhen ti bo ògo tiẹ̀ mọ́lẹ̀. Wọ́n bèèrè lọ́wọ́ pé Riyad Mahrez ńkọ́? Ó ní sẹ́rí Riyad Mahrez ṣe tó tó bọ́ bọ́ọ̀lù gbá dáadáa fún ikọ̀ Man City. Ó ní àmọ́ Riyad Mahrez ò gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ Man City náà. Ó ní in and out ní Riyad Mahrez. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé Youssef En-Nesyri ńkọ́, ìyẹn fún ikọ̀ pẹ̀lú ọmọ orílẹ̀ Morocco inú ẹ̀kọ́ lọ sí Sevilla? Ó ní òun náà ṣe dáadáa. Ó ní àwọn gbogbo wọn bẹ́ẹ̀ kó wọn bẹ́ẹ̀ dé padà gbọ́n wọn. Ó ní wọn tó Victor Osimhen. Tí Victor Osimhen bá láǹfààní láti gba ife ẹ̀yẹ àwọn àmì tó jẹ́ pé ìyẹn agbábọ́ọ̀lù tó ti káàkiri ilẹ̀ adúláwọ̀ nígboro àgbáńlá ayé, ọ̀nà òun máa jẹ́ agbábọ́ọ̀lù tó máa jẹ́ pé lẹ́yìn Nwankwo Kanu tó gba ife ẹ̀yẹ ní 1999, òun ní máa jẹ́ ọmọ orílẹ̀.
Nàìjíríà tí máa gbà kẹ́ tó máa gbà lẹ́yìn ìyẹn Kanu Nwankwo. 1999 Nàìjíríà ti gbà agbábọ́ọ̀lù Nàìjíríà ló ti gbà kẹ́yìn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Emmanuel Ṣèyí Adébáyọ̀ ó ní Victor Osimhen ló máa gba agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ adúláwọ̀, Africa Best Player of the Year. Àárọ̀ ní báni débẹ̀ jẹ́ ká dókè lọ́n ká lọ polówó ọjà wa bá ti wá dé ilé òkè lọ́ba balẹ̀ sí. Kí ni Cristiano Ronaldo, kí ló sọ lórí ìdíje MLS àti Saudi Pro League? Tàbá ti dé, a máa gbéra wa débẹ̀, a máa jẹ́ra wa débẹ̀ tán-tán ni. Ó yá, ẹ̀ má ti kó ń bẹ̀, ẹ̀ ká lọ polówó ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality material. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kawákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbá fẹ́ ló gbà. Mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn ẹ̀gbọ́gẹ̀ gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana, House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Reed Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 165688618. House of Ziana, ilé ìtajà tá a ti àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà láti lọ polówó olóyè tántán ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá wá fún wa ní ìkànnì Àlìyámúyé TV and Radio, káfí tiwa káfí gbé tìyín lárugẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, nílé òkè kúnni lórílẹ̀‐èdè Saudi Arabia, àsàlámàlẹ́kùn fẹ́yìntì wa kó wa jẹ proper now. Lánàá, ikọ̀ Al-Nassr wọ́n jẹ́ ìyà kọmọkọmọ, ìyà ní ikọ̀ Al-Nassr wọ́n di lánàá inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ nígbà tí wọ́n kojú ikọ̀ Celta Vigo láti orílẹ̀-èdè Spain. Wọ́n kojú wọn lánàá, àmì ayò méní méjì mẹ́ta mẹ́rin márùn-ún òun ni Cristiano Ronaldo àti àwọn ọmọ ẹgbẹ́ lọ́jẹ́ inú ikọ̀ Al-Nassr. Celta Vigo ó na ikọ̀ Al-Nassr pẹ̀lú àmì ayò 5-0. Nígbà tí agbábọ́ọ̀lù ní ikọ̀ Celta Vigo, ẹja Alonso, òun ló kọ́ mi góò sáwọn fún ikọ̀ Celta Vigo. Lẹ́yìn rẹ̀, Miguel Rodriguez àti Jolly Strand Lansen, àwọn méjèèjì mi góò méjì méjì sáwọn tó lé mọ́ sí brace wọ́n fi wá na ìyẹn Ronaldo àti àwọn akẹgbẹ́ inú ikọ̀ Al-Nassr ni wọ́n fi nà lánàá. Marcelo Brozovic òun náà ṣe kí ni, ó láǹfà láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr yẹn lẹ́yà tànà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù yẹn tán, wọ́n béèrè ọ̀ Ronaldo, wọ́n ní Ronaldo, ṣé o sì máa láǹfààní láti padà lọ sínú ìdíje, láti padà lọ sórílẹ̀-èdè Europe? Ọ̀zùmọ̀ Spain, Bayo Federer, Bayo Federer gborí wọlé. Bí mo sì máa pè é nísìnyí nìyẹn, Bayo Federer ó gborí wọlé, gbogbo Chelsea kò ní bàjẹ́. Wọ́n bẹ̀ Ronaldo, wọ́n ní Ronaldo, ṣé o sì máa láǹfààní láti gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè ní Europe? Ronaldo ní láíláí fábàdà, mi ò ní gbá bọ́ọ̀lù mọ́ nílùú Europe. Oníṣẹ́ ẹ̀wọ̀ ọjọ́ orí mi ni ọmọ ọdún 38, 38 years of age ní mí náà. Èmi Ronaldo, owó baba Junior, owó ọkọ Georgina, eléyìí tó yẹ pé ẹni tọkùnrin tóbìnrin kò lọ́nà tó bu ẹkún bẹ́lẹ̀ ìbájọ́kọ ẹni àsìjálẹ̀ ẹni. Ronaldo ló ń kíra ẹ̀ bẹ́ẹ̀. Oníṣẹ́ iláàkó tí mo wà yìí, mi ò ní kú ẹni ti Saudi Pro League. Oníṣẹ́ rí mi ní àgúnmu òwò ní Ronaldo náà. Ó ní Ronaldo àgúnmu òwò ní mí. Ó ní kò síbi tí mo lọ tí agbábọ́ọ̀lù tẹ̀lé mi lọ. Ó nígbà tó ń gòrò sórílẹ̀-èdè Saudi Pro League, ó ní wọ́n ń ṣe yẹ̀yẹ́, wọ́n ní wọ́n ń ṣe ọ̀ọ́bì sóhun. Oníṣẹ́ tí wàá rí báyìí tójú yín ò ti là ṣé ẹ ti rí àwọn tó ń gbórí wọlé nínú ìdíje Saudi Pro League? Ó lòun ṣìnà, ó ní Adésínà ní òun ó ní mi Ronaldo, ẹ lọ fi sórúkọ mi, Cristiano dos Santos Alvaro Ronaldo Adésínà. Ó lóun lòun ṣìnà fún agbábọ́ọ̀lù lórílẹ̀ Saudi Arabia kò máa gbórí wọlé. Ó ní ẹ gbàgbé ẹ Europe football, ẹ gbàgbé ẹ. Ó ní ó ti lose àwọn quality kankan. Ó ní àwọn èròjà kan wà ní Europe ńgbà kan rí. Ó ní àmọ́ láwùjọ táwa, ó ní ó ti lose quality. Ó ní àmọ́ ìdíje English Premier League tilẹ̀ Gẹ̀ẹ́sì, òun nìkan ló ṣì wà lókè téńté tí wọ́n ti láǹfààní láti máa bá. Ó ní ẹ gbàgbé ẹ, mi ò ní kó onú de Saudi Pro League lákòókò táwa yìí, òun ó sì máa tẹ̀síwájú. Wọ́n wá bí Ronaldo léèrè.
Wọ́n ní Ronaldo, báwo ló ṣe máa rí Saudi Pro League sí ìyẹn ní bí ọdún 2 lẹ́yìn tó ń bọ̀ sẹ́yìn? Ó ní Ronaldo sọ, ó ní sẹ́rí Saudi Pro League, ó máa gba ife ẹ̀yẹ àgbàmọ́ orílẹ̀-èdè Turkey lọ́wọ́, ìyẹn Turkish Premier League. Ó ní Turkey League, ó ní wọn ní síbẹ̀ mọ́. Ó ní Dutch League, ìdíje Eredivisie, ó ní ẹgbàgbé náà. Ó ní àwọn méjèèjì yẹn, ó ní wọn ní lè bá Saudi Pro League fi ìgagbága. Ó ní ẹgbàgbé ẹ̀, Saudi Pro League, ó ní ń bọ̀ ní kò tí ì di à ń bọ̀ dé ní Saudi Pro League. Ó tún wá tẹ̀síwájú, ó ní wọ́n ń sọ pé àwọn àgbàlagbà ló ń sọ Saudi Arabia. Ó ní ẹgbàgbé ẹ̀. Ó ní ṣe Jota àti Ruben Neves inú gẹ́gẹ́ Al Ahly, ó ní ṣí ọmọ iná ní ṣí àgbàlagbà lọ́wọ́ náà? Ó ní ọmọ kékeré ni wọ́n náà. Ó ní ẹgbàgbé Saudi Pro League, ó ní ó ti dé. Ó ní ẹ wò ó, a máa láǹfààní àti máa bá líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, a máa fi gágága. Ó ní àmọ́ òun mọ̀ pé àwọn ò lè bá ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó ní àmọ́ àwọn máa wà lókè téńté lágbára Ọlọ́run wa. Ó tún wá tẹ̀síwájú, wọ́n wá bí Ronaldo léèrè, wọ́n ní inú ìdíje MLS àti Saudi Pro League, èyí ló dáa jùlọ? Ó ní ìdíje Saudi Pro League dáa ju ìdíje MLS lọ. Wàhálà tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn olólùfẹ́ Ronaldo àti Messi, wọ́n máa tún bẹ̀rẹ̀ ìjà lákòókò tá a wà yìí pé Messi ó gbá fún MLS dáa ju Saudi Pro League lọ. Ronaldo ló sọ bẹ́ẹ̀, ó ní Saudi Pro League, ó ló dáa ju MLS lọ. Ẹ gbàgbé ẹ̀mí kan mo sọ bẹ́ẹ̀, Ronaldo ló sọ bẹ́ẹ̀. Ikọ̀ Al-Nassr lánàá, Seko Fofana láti inú ìdíje French League One pẹ̀lú ikọ̀ bákan RC Lens, ó mà ti gbórí wọlé. Ó ti ṣe ètò àyẹ̀wò lera lálẹ́ àtàná, ìyẹn pẹ̀lú ikọ̀ Al-Nassr. Wọ́n sì láǹfààní láti máa san owó tó lé ní €25 to €30 million lọ́sọ̀ fún ikọ̀ RC Lens. Wọ́n máa kéde ẹ̀ ìyẹn lé ní sọ̀lá pé Seko Fofana ó ti da ọkọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr. Òun àti Ronaldo, Marcelo Brozovic, Anderson Talisca, David Ospina, wọ́n ti máa láǹfààní láti máa kọ́ wọ́rin nínú ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr. Ní ilé orílẹ̀-èdè Spain láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Barcelona. Ikọ̀ Barcelona, àdéhùn ti wọ̀ papọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Girona ìpè kí wọ́n gbé Oriol Romeu, kí wọ́n gbé wọlé pẹ̀lú owó tó ń lé ní €4.5 million. Wọ́n ti máa ṣe kí ni, wọ́n á fi Pablo Torre, wọ́n fi sílẹ̀ pé kó lọ ṣe àdéhùn aláyàlò ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Girona. Wọ́n ní sẹ́rí Oriol Romeu yẹn, òun àti àwọn olùkọ́ni Xavi Hernandez àti ikọ̀ bọ́ọ̀lù Barcelona, lọ́la òde ní lọ́ máa gbéra pa lọ sórí ilẹ̀ USA. Wọ́n máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ yẹn pre-season wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Chelsea, Ethan Ampadu, lẹ́yìn òrẹ́yìn ó fi inú ikọ̀ Chelsea sílẹ̀, ó ti da kàmọ́ ikọ̀ bọ́ọ̀lù Leeds United pẹ̀lú àdéhùn gbé tán ní permanent deal ló fi da kàmọ́ ikọ̀ Leeds United. Ikọ̀ Chelsea, £7 million, £7 million lọ́gbà lórí ìyẹn Ethan Ampadu pẹ̀lú add-ons ni o. Òun àti ikọ̀ Leeds United, wọ́n ti jọ ń ṣe ọ̀wọ́ lákòókò tá a wà yìí. Lánàá, ikọ̀ Chelsea, wọ́n gbéra pa lọ sórílẹ̀-èdè USA. Wọ́n máa ṣe kíni, wọ́n máa láǹfààní láti máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn pre-season wọn. Àmọ́ ààrẹ Wesley Fofana àmì ń bẹ̀, Armando Broja wọn ni kò tẹ̀lé wọn lọ. Àwọn olọ́kọ̀ wọn rìn lọ sínú orílẹ̀-èdè USA pẹ̀lú ikọ̀ Chelsea: Kepa Arrizabalaga, Gabriel Slonina, Lucas Bergstrom, Eden Brett, Jamie Cumming, àwọn aṣọ́lé nìyẹn. Ṣẹ́rí àwọn agbẹ́wẹ̀yìn, àrí Thiago Silva, àrí Trevor Chalobah, àrí Ben Chilwell, àrí Marc Cucurella, àrí Malo Gusto, àrí Bashir Ochring, àrí Levi Colwill, àrí Ivan Martin, àsìrí Alfred Guthrie. Àmọ́ àrí àlàǹfà láti máa rí Reece James ń bẹ̀. Wọ́n ní Reece James ọ̀nà rẹ̀ Reece James, wọ́n ní àmọ́ Wesley Fofana, wọ́n ní ìfarapa orúkún ó ń da Wesley Fofana, ó ń dà á láàmú. Ṣẹ́rí àwọn agbára ní pẹ̀pẹ̀ fún ikọ̀ Chelsea, wọ́n tẹ̀lé wọn lọ lánàá: Enzo Fernandez, Conor Gallagher, Carney Chukwuemeka, Andre Santos, Cesar Casadei àti Lewis Hall. Àwọn agbọ́ wájú: Mykhailo Mudryk, Raheem Sterling, Noni Madueke, Angelo Gabriel, Diego Moreira, Nicholas Jackson, Christopher Nkunku, Marcel Boston àti Juan Richard. Wọ́n ní wọ́n jọ tẹ̀léra wọn lọ ni. Wọ́n ní tiwárí lánàá, àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea, wọ́n ní wọ́n bá Wesley Fofana, wọ́n bá fàyàjẹ́ lánàá lórí ìkànnì bára Twitter àti oríṣi Instagram ẹ̀. Wọ́n ní lẹ́yìn òrẹ́yìn, wọ́n ní Wesley Fofana, wọ́n lọ block account ẹ̀ ni, wọ́n lọ block. Wọ́n ní wọ́n ṣe èpè gidi gan ni wọ́n ṣe fún Wesley Fofana pé ìfarapọ̀ òsìwò ni wọ́n tẹ̀ ní lámàlà tí máa ní ó kàn ń wèsò wà nínú ikọ̀ Chelsea ní inú ikọ̀ Chelsea. Ẹ máa jó, ẹ máa yọ̀. Wọ́n ní ikọ̀ Chelsea lọ bọ́ ọlọ́sọ̀rọ̀ ilẹ̀ Japan, ọmọ Kan tó yẹ pé agbọ́wájú ní fún ikọ̀ kan lórílẹ̀ Japan, kí ló ń porúkọ ẹ̀? Keisuke Goto, ọmọ ọdún 18 òun lọ́mọ yìí, 18 years of ọ̀nà ikọ̀ Chelsea. Wọn náà tún ṣojú kù láti gbé ọmọ yìí wọlé látàrí bí kíni Kaoru Mitoma bó ṣe dá inú ikọ̀ Brighton and Hove Albion. Wọn ní ṣe rí ọmọ yìí, àtẹ̀mọ́tàsí ayé ni òun ló rán lọ́mọ yìí ó sì ń gbọ́ bọ́ọ̀lù fún èyí kọ̀ọ̀kan lórílẹ̀ Japan ní Jubilo Iwata, òun ló ń gbọ́ bọ́ọ̀lù fún. Wọn ní ikọ̀ Chelsea wọ́n fẹ́ gbé wọlé. Wọn nínú àwọn máa tó máa gbọ́ ọmọ ìwọlé tó pé ọjọ́ iwájú ọmọ yìí ó ṣe dáadáa inú ikọ̀, ó máa ṣe dáadáa nínú ikọ̀ Chelsea. Nínú ikọ̀ Chelsea, Pierre Aubameyang ó ti gbà pẹ̀lú ikọ̀ Olympique Marseille láti gbórí wọlé sórílẹ̀-èdè France ni ó fẹ́ padà lọ sí tó ti bẹ̀rẹ̀ nìyẹn, nítorí pé inú ikọ̀ Saint Etienne òun ni Aubameyang ti gbá bọ́ọ̀lù tó tàtà pèsè lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Pierre Aubameyang àti ikọ̀ Olympique Marseille, àdéhùn ọdún 3 ó ti wà lọ́wọ́ Aubameyang lákòókò tá a wà yìí. Ó ti gbà ó kọ̀ kó kí àwọn alákòóso ikọ̀ Olympique Marseille àti àwọn ti Chelsea tí wọ́n gbà lórí owó tó máa gbà lórí Pierre Aubameyang ni. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ bọ́ọ̀lù fún àwọn ikọ̀ fún àwọn wọn ní sẹ́rí ikọ̀ alẹ́ lánàá fẹ́ kówó mìíràn wá fún ikọ̀ fún àwọn lórí tani Alexander Mitrovic, èyí tó yẹ pé atamátàsí ni balógun fún ikọ̀ bọ́ọ̀lù fún àwọn. Wọn ní €40 million ní ikọ̀ bọ́ọ̀lù Al Ahly wọn ní wọn láǹfààní láti máa kó wa ẹ̀yìn Al Hilal òjè. Wọ́n ti kó €35 million wọ́n ti kó wa, àmọ́ ikọ̀ fún àwọn wọ́n reject, wọ́n dá padà ní ikọ̀ Al Hilal. Wọ́n ní €40 million wọ́n máa kó wa yẹn wá fún ikọ̀ bọ́ọ̀lù fún àwọn. Tottenham Hotspur, Harry Kane, àwọn ló ṣe kó reject offer fún ikọ̀ Paris Saint-Germain, kò ní fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ Paris Saint-Germain. Wọ́n ní kóun kó lọ sínú the French Ligue 1. Wọ́n ní ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich nìkan lóhùn láti darapọ̀ mọ́. Inú ikọ̀ Man U lánàá, ìròyìn oríire fún ikọ̀ Man U, Marcus Rashford ó tọ́ bọ́ wá déhùn tuntun pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Man U. Àdéhùn ọdún 5 mìíràn ló tọ́ bọ́ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Man U, tó sì mọ̀ jẹ́ pé £300,000 ní máa láǹfààní láti máa bà lọ́sẹ̀ẹ̀sẹ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Man U. Ẹ̀yin Man U, ẹ̀ máa jó, ẹ̀ máa yọ̀. Ṣe rí ikọ̀ Man U lánàá, wọ́n dá padà owó tí ikọ̀ bọ́ọ̀lù West Ham United lè tọ́kọ wá fún wọn lórí Harry Maguire, balógun nígbà kan rí fún ikọ̀ bọ́ọ̀lù Man U. Wọ́n ní ẹgbàgbé ẹ̀, àwọn ò ní gba owó yẹn o, àní gba lóńbèrè ìyẹn fún Harry Maguire. Afẹ́ kókó pátápátá inú ikọ̀ bọ́ọ̀lù Man U ní. Inú ikọ̀ Arsenal, máa fi máa káàdì tẹ̀lé láàárọ̀ tòní. Ikọ̀ Arsenal, kí ni Jọ̀dí ó ṣe? Ẹ̀yin tẹ́sí wá ti Jọ̀dí o, àfi kẹ́ ẹ̀ nà gidi gan ni, nítorí Jọ̀dí o òun ló ṣe adúnàgbà òkú ẹ̀yẹn fún channel fún Kai Havertz láti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Arsenal lánàá. Nígbà tí wọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá ìyẹn Jọ̀dí o, Jọ̀dí Philos, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láyà tàná ipe Jọ̀dí o, báwo nínú ẹ ṣe dùn tó ipe Kai Havertz láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Arsenal láti inú ikọ̀ Chelsea? Ó ní tẹ́ bá gẹ̀ẹ́sì nínú òun, ó ní ẹ̀ ní kọsẹ̀. Ó nínú òun dùn gidi gan ni pé Kai Havertz ó láǹfààní ó darapọ̀ mọ́ ikọ̀ Arsenal. Ó nígbà tó ń gbọ́ ògùn fìrìfìrì pé ikọ̀ Arsenal fẹ́ gbé Kai Havertz, ó lóun bá gbé fóònù òun, òun gbá pé Kai Havertz, "Hello ẹ o, hello." Ó ní Kai Havertz ní, "Hello náà o, bọ̀dá, kí lẹ fẹ́, kí lẹ fẹ́ gbà? Inú ikọ̀ Arsenal lẹ́yìn wà, Chelsea lèmi wà, kí lẹ wá ń pè mí fún?" Ó náà kàn fẹ́ bí ẹlẹ́rìí béèrè kan ni o, Kai Havertz, ṣé lóòótọ́ ni pé ikọ̀ Arsenal fẹ́ gbé ẹ wọlé wá sínú ikọ̀ Arsenal? Ó ní èsì tí Kai Havertz fún Jorginho ni pé, "Ẹ̀gbọ́n, lóòótọ́ ni pé ikọ̀ Arsenal ti fi ìfẹ́ wọn láti gbé mi wọlé wá sínú ikọ̀ Arsenal." Ó ní lọ́gọ́ lòun sọ fún pé, "Ah, inú mi máa dùn, máa bọ̀ nínú ikọ̀ Arsenal náà ó kájọ máa ṣe dáadáa nínú ikọ̀ Arsenal." Ó ní Arsenal yẹn yóò pẹ́ ju ikọ̀ Chelsea lọ. Ó ní eléyìí wá túmọ̀ sí pé Jorginho òun ló ṣe kíni, òun ló ṣe adúnàgbọ̀n òkú ẹ̀yẹn fún Kai Havertz láti darapọ̀ mọ́ ikọ̀ wẹ́wẹ́ lọ Arsenal. Jorginho, ìwọ nu Ọlọ́run ni lẹ́nìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ yóò máa tẹ̀síwájú lágbo pre-season ni o. Tottenham, dédé aago 11, òun àti ikọ̀ West Ham máa wọ̀yá àjà, ìyẹn ní pre-season ni. Ajax àti Shakhtar Donetsk wọ́n máa kojú ara wọn dédé aago 1 ọ̀sán, máa kojú ara wọn. Besiktas àti MZSA wọ́n máa kojú ara wọn dédé aago 5 ọ̀sán, wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Storm àti Galatasaray, dédé aago 6 ọ̀sán, máa kojú ara wọn. Alanyaspor àti ikọ̀ Konyaspor wọ́n máa kojú ara wọn ní dédé aago 5, aago 5 rọ̀lẹ́ ló máa láǹfààní láti máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Kì í dùn kópa ìṣókè lọ́bẹ̀rẹ̀ ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio láàárọ̀ tòní. Ẹgbà sáwọn pẹ̀lú olùfẹ́ mọ̀ ìṣòwò mọ̀ ṣó SMD Sport. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, ká má di olódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀.